Dédé àsìkò yìí láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìròyìn àgbáyé ló ń dé sójú àmóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sì ló níròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Bàbá Gbàgede Ìmọ̀ àti Oríyọmí Hamzat ni wọ́n jọ fọ̀rọ̀ jẹ̀wọ̀ lórí ọ̀nà àgbà pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tí ń wáyé láwùjọ. Adigunjalè kan ló yìnbọn lu adigunjalè akẹgbẹ́ rẹ̀ míì lọ́wọ́ kan náà níkọ̀ Àmọ̀tẹ́kùn náà sì dóòlà àwọn 17 nípínlẹ̀ Ondo. Ikọ̀ Àmọ̀tẹ́kùn gbẹ́sẹ̀ lé màálùú tó tó 200 nípínlẹ̀ Ondo. Ẹnìkan ti sọ̀rọ̀ jáde lórí ìdí táwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà ṣì ń fẹ́ kí wọ́n máa kẹ́ran jẹko ní gbangba òde. Lórí àkọlù àwọn agbésùnmọ̀mí Boko Haram àtàwọn agbébọn, Tinubu sọ wípé Ààrẹ Muhammadu Buhari ó lè run wọ́n. Iléeṣẹ́ ọmọ ológun ló ti ṣàlàyé pé àwọn jẹ́ olóòótọ́ sí ìṣèjọba àwaarawa nílẹ̀ Nàìjíríà. Àwọn agbésùnmọ̀mí Boko Haram ni wọ́n ti jí àwọn ọlọ́pàá kan gbé ní Borno. Lórí ìròyìn ilẹ̀ òkèèrè, ìjọba ilẹ̀ UK ti tọrọ àforíjìn lọ́wọ́ ọbabìnrin ní ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ọ̀rọ̀ ìtẹ́jú òfin COVID-19 mọ́lẹ̀. Ọmọ orílẹ̀-èdè Ghana kan, Asamoah Gyan, ló ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti jáwé olúborí nínú ìdíje AFCON 2021 tí ń lọ lọ́wọ́. Nínú ìdíje eré ìdárayá bákan náà ni Moses Simon ó ti ṣàlàyé ọ̀nà àti bí ipò nǹkan ṣe rí nínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles pẹ̀lú bí wọ́n ṣe túbọ̀ ń dá múṣemúṣe sí i. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ má gbàgbé ojú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ pín kiri fáwọn ẹlòmíín, kẹ sì rántí tí aago rán ni létí yẹn. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ yẹn gan dẹ̀ lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Èdì ló di àwọn adigunjalè kan tí wọ́n sì yìnbọn fúnra wọn lẹ́yìn náà ní ọwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ló tún bá wọn tó ń ti bí wọ́n ti dóòlà àwọn 17 míì nípínlẹ̀ Ondo. Ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo nìròyìn fi yé ni wípé wọ́n ti dóòlà àwọn arìnrìn-àjò 17 kan eléyìí tí àwọn agbébọn adigunjalè tí wọ́n ṣàkọlù sí ní òpópónà Ìfìrà Àkókó sí Ìdóàní ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn gúúsù Àkókó nípínlẹ̀ Ondo. Nípa Àmọ̀tẹ́kùn ṣàlàyé pé àwọn arìnrìn-àjò náà ní rìnrìn àjò wọn lọ sílùú Àbújá nígbà tí ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó, léyìí tí àwọn ẹni ibi tí wọ́n sì ṣàkọlù sí wọn lójú òpópónà márosẹ̀ náà. Wọ́n ṣàlàyé sí pé àwọn tí ó jẹ́ ẹni ibi yìí, adigunjalè, ni wọ́n kó àwọn èèyàn náà wọnú igbó tí wọ́n sì gba àwọn nǹkan kankan kúrò lọ́wọ́ wọn tó jẹ́ dúkìá wọn, tó ń ti bí wọ́n ti wa ọkọ̀ náà súnmọ́wájú lẹ́yìn ọ̀rẹ́yìn tí gbódòrò sọ bẹ̀rẹ̀ láàrin àwọn adigunjalè náà bí èdì tí kan sì yìnbọn fún ìkejì rẹ̀ ṣáájú kí Àmọ̀tẹ́kùn kó tó padà gbé eléyìí tí ọta àbọ̀n bà nípa káyàká relé ìwòsàn kó tó tó padà dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí. Lọ́wọ́ kan náà ni ọ̀gágun fúnpọ̀ Àmọ̀tẹ́kùn ń ṣàlàyé àbárè bábọ̀ rẹ̀ ní Alágbàká Àkúrẹ́ lọ́fíìsì wọn eléyìí tí ń bẹ nípínlẹ̀ Ondo. Akọgun Adélẹ́yẹ ṣàlàyé pé afurasí náà ló ti padà gbẹ́mìí mì, àmọ́ tí iṣẹ́ tó lọ́rìn túbọ̀ ń tẹ̀wájú tí wọ́n sì gbá ọ̀kan míì mú lára àwọn adigunjalè náà. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn arìnrìn-àjò náà ni wọ́n ti padà tú sílẹ̀ tí wọ́n sì jẹ́ kí wọ́n túbọ̀ máa tẹ̀wájú nínú ìrìn àjò wọn eléyìí tí wọ́n rìn lọ. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ni wọ́n tún ti gbẹ́sẹ̀ lé àwọn màálùú bíi 200 eléyìí tí wọ́n ń kó rìn gbèrègbèrè kiri ìgboro ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́ alẹ́. Kò dín ní àwọn màálùú bíi 200 eléyìí tí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn Nípínlẹ̀ Ondo tí wọ́n gbẹ́sẹ̀ lé látàrí bí wọ́n ti ń tẹ́jú òfin kíkẹ́ranjẹko ní gbangba òde mọ́lẹ̀ ní agbègbè yìí, eléyìí tí wọ́n ní ó wáyé ní àná òde yìí ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́. Àwọn darandaran náà ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí tún sá lọ lẹ́yìn ìgbà tó di pé ikọ̀ Àmọ̀tẹ́kùn ti gán ní wọn ní nǹkan bíi aago 10 àṣálẹ́ sí bíi aago 12 òru lásìkò tí wọ́n ń ṣe léyìí. Lọ́wọ́ kan náà ni ẹni tí ṣe akọgun Adétúnjì Adélẹ́yẹ, tí ṣe ọ̀gágun fúnkọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, wá ṣàlàyé ibi tí ọ̀rọ̀ dé dúró wípé ń ṣe ni àwọn gbọ́ ìtanilólobó kan tó mú kí ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ iṣẹ́ kó tó di pé wọ́n gbẹ́sẹ̀ lé àwọn màálù náà, tó ti bí wọ́n ṣe rí àwọn ọmọ èké kan tó jẹ́ pé àwọn ló ń da màálù ọ̀hún lágbègbè náà. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀ ní ìròyìn kan tó tún farapẹ́ dídẹran jẹko ní gbangba òde. Ọ̀ṣúndàrè ló ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ìṣèjọba ẹ̀ ló sì ń fẹ́ kí wọ́n máa dẹran ní gbangba òde lórílẹ̀-èdè yìí, tó sì ṣàlàyé ìdí abájọ tó fà á. Ọ̀jọ̀gbọ́n Níyì Ọ̀ṣúndàrè tó jẹ́ ìkànkan tí kọ ewì nílẹ̀ yìí ló ti ṣàlàyé pé àìmọ̀kànmọ̀kàn àti ìfẹ́ tara ẹni nìkan ní sún àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń gbèrò láti máa ṣìdẹ́ran jẹ́kó ní gbangba òde, eléyìí tó ti jẹ́ ohun àtẹ̀yìnwá táwọn orílẹ̀-èdè tuntun míì tó jẹ́ pé wọ́n ti làmìlaka ò tún máa dẹ́rù ẹ̀wò mọ́. Ó wá ṣàlàyé síwájú sí pé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé ó ní àwọn adarí tí wọ́n nífẹ̀ẹ́ ara ẹni nìkan, tí wọn ò sì nífẹ̀ẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó ń ti mímọ hùwà ìmọ̀kànmọ̀kàn wọn pẹ̀lú bí wọ́n ti kàwé tó tí wọ́n sì tún lajú tó lórílẹ̀-èdè yìí. Bàbá Gbàgede Ìmọ̀ TV àti Oríyọmí Hamzat ni wọ́n jọ ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ lórí ìkànnì yìí, níbi tí wọ́n ti jọ bẹ̀rẹ̀ sí jíròrò lórí ọ̀nà àgbà àti lórí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tí wáyé, tó fi mọ́ ti ọ̀rọ̀ Timothy Adégòkè àti Ramon Adédọ̀yìn, eléyìí tí ó jẹ́ ẹni tí ó wà ní akóló ọlọ́pàá báyìí, tí wọ́n sì fẹ̀sùn kàn wípé òun ló ṣekú pa ẹni tí í ṣe Timothy. Ní báyìí ní àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi lórí ìwalẹ̀ ìjìn bí ọ̀rọ̀ náà ti lọ ló túbọ̀ wá jẹyọ lórí ìtàkùrọ̀sọ náà lórí ètò ẹ̀gbọ́.
Ẹ dògùn lẹ̀, ó wá mú mi wá sójú wíńdò, ẹ wá wò ta. Ó ní wọ́n ti gbé senator wá bí rí, wọ́n ti gbé ẹlòmí ẹni tó jẹ́ governor wá bí rí. Wọ́n wá ka gbogbo àwọn èèyàn tó ti gbé wá pé òun ò experience irú crowd rí láyé òun. Lọ́jọ́ náà mo rẹ̀ tó ṣubú tó dá lẹ́sẹ̀. Lọ́jọ́ náà mo gbé kankan, mo gbé fún wa tó fi ń yìn mí. Ẹ̀yà jẹ́ pé kò sí pé ọ̀rọ̀ pé tó bá ń lọ báyìí, àwọn tí wọ́n lọ gbé màá yìí kúrò ní station yìí, ṣé báwọn náà máa kọ nǹkan tí wọ́n gbé lọ sí court? Adájọ́ òde ní nǹkan kan tí ó dájú tí wọ́n bá gbé lọ court lọ. Sáwà dákẹ́ ni. Nígbà tí wọ́n tí Adédoyin tó wà ní police custody, tó dẹ̀ tó lè máa release information sórí social media, ìgbà tó bá àwọn ẹwà police custody yìí, ìwò lórí ẹ̀sẹ̀ táwọn ò mọ́wọ́ tá a mẹsẹ̀, àwọn náà wà police custody yìí, àmọ́ how far you will be to your handset or any gadget. You are far from your gadget, you are far from your real person. Your freedom has been deprived that time.
Ó làwọn àgbà bẹ́ẹ̀tì ń di èèyàn.
Àgbà bẹ́ẹ̀ ti ń di èèyàn.
Náà bá wọ ṣòkòtò.
So ìwọ wá ní access fóònù ẹ, o wá ó ti di social media, ó ti di social media issue now. Tẹ́nìkan bá sọ pé àwa di social media kìnnìkan kìnnìkan, ó ti di social media issue. We need to come on social media and discuss it. We need to come on social media and discuss it, because ìwọ náà ti wá sórí social media, ó dẹ̀ wà ní police custody, ó dẹ̀ Facebook, ó dẹ̀ sọ̀rọ̀. Then ọ̀rọ̀ tó sọ kí o tún kọ́ o, tẹ́ ẹ bá gbọ́rọ̀ yẹn bóyá ẹ máa lọ tún gbọ́ wò. The man was so comfortable, comfortability yẹn very high nígbà tó sọ̀rọ̀ yẹn, ara dẹ̀.
Ìyàwó ẹ̀ náà sọ tiẹ̀.
Ìyàwó ẹ̀ náà sọ sínú custody náà, ìyàwó ẹ̀ náà ti bá tó ti sọ.
Tinubu tó jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tí sì ń lérí lépò fúnpò ọdún 2023 sípò ààrẹ, ni ó ti ṣàlàyé wípé ààrẹ Muhammadu Buhari tẹ̀ ń wò yẹn Ló lágbára láti yanjú ìwà ọ̀daràn ìgbésùnmọ̀mí àwọn agbébọn eléyìí tí ń wáyé lábàádì lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lápá àríwá ilẹ̀ yìí. Bọ́lá Ahmed Tinubu ló ṣàlàyé ọ̀rọ̀ fóníròyìn lásìkò tí ó ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Zamfara, Bello Matawalle, eléyìí tó wáyé lánàá. Níbẹ̀ ló ti bẹnu àtẹ́lu ìṣekúpani àbáàdì látọwọ́ àwọn ẹni ibi ní ìpínlẹ̀ náà, tó fi ń ṣàfihàn àwọn èèyàn bíi 200 eléyìí tí wọ́n gbẹ̀mí mì lọ́sẹ̀ tó kọjá tí látọwọ́ àwọn agbébọn nígbà tí wọ́n ṣe àkọlù sí abúlé kan tí wọ́n ń pè ní Bukuya níjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ náà. Tinubu ló wá ṣàlàyé pé ń ṣe ni káwọn orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari kó lè yanjú àwọn ọ̀daràn eléyìí tí ń fílẹ̀ yìí lápè. Lọ́wọ́ kan náà ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde padà sí Tinubu lórí ìwà yìí àti irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu wípé ààrẹ Muhammadu Buhari ni wọ́n sì lè ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀. Ọ̀gágun fún ti àwọn ọmọ ogun, ìyẹn ọ̀gágun Lucky Irabor, ló ti ṣàlàyé wípé ń ṣe ni iléeṣẹ́ ológun ló jẹ́ olóòótọ́ sí ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Irabor ló ṣàlàyé léyìí lásìkò tí ó ń fọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú ẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan eléyìí tó ti ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ ológun tó ti ṣubú lójú ìjà tí wọ́n ń ṣèrántí wọn. Níbẹ̀ ló ti ní orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ wípé àwọn ológun ilẹ̀ Nàìjíríà ló jẹ́ olóòótọ́ sí ìṣèjọba àwa ara wa, tí wọn ò sì fìgbà kankan láti àwọn ọdún 1999 tó ti di wípé ètò náà ló ti gbéra sọ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí kò sì sí fífomi là àwọn ọmọ ológun. Ó wá ṣàlàyé pé tábánikán wo àwọn àkọlù míì tó wáyé ní àwọn apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ láwọn orílẹ̀-èdè bíi Mali, Guinea, ń ṣe ni wọ́n rí wípé àwọn ìṣẹ̀lẹ̀ bí àwọn ọmọ ológun ò ṣe jólóòtọ́ tó sí ìṣèjọba wọn ó ń fara hàn níbẹ̀. Àwọn agbésùmọ̀mí Boko Haram ti jí àwọn ọlọ́pàá kan gbé ní Borno. Ìròyìn fi yé ni wípé àwọn agbésùmọ̀mí Boko Haram ò ní wọ́n jí àwọn ọlọ́pàá kan gbé tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ tí ń bẹ ní Limankara Gwoza níjọba ìbílẹ̀ bẹ̀ nípínlẹ̀ Borno. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ó jẹ́ ìlú aṣòfin Aliyu Ndume, ẹni tó jẹ́ alága àgbìmọ̀lé fún ológun. Nínú ìfọ̀rọ̀jẹ̀wọ̀ pẹ̀lú oníròyìn ló ṣàfihàn wípé àwọn ẹni bíi yìí ló ṣàkọlù sí iléèwé náà ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 22 ní àná títí di àsìkò tí wọ́n fi kó àwọn ọmọ ológun náà tó ń ti dídàbọn bolẹ̀ níbẹ̀ tí wọ́n sì jí àwọn ọlọ́pàá ọ̀hún gbé. Wọ́n á fi yé ni pé ibẹ̀ ló tó bíi kìlómítà 25 sí ìlú Gwoza níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ìjọba ilẹ̀ UK ló ti tọrọ àforíjìn lónìí lọ́wọ́ ọbabìnrin Elizabeth kejì lórí ìṣàfihàn àwọn òṣìṣẹ́ olóòtú ìjọba ilẹ̀ UK, ìyẹn Boris Johnson, pẹ̀lú bí wọ́n ṣe ní wọn ò tẹ̀lé ìlànà àtọ̀ COVID-19 pẹ̀lú ayẹyẹ kan eléyìí tí wọ́n ṣe tó jẹ́ àìsùn fún ìsìnkú ti ọmọọba Philip tó dolóògbé. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ńṣe ni àwọn tọrọ àforíjì nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde látọwọ́ olóòtú ìjọba Johnson. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé ńṣe làwọn tọrọ gáfárà pẹ̀lú àìtẹ̀lé ìlànà àtọ̀ tó yẹ tó sì pegedé lórí ẹ̀. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lórí ìròyìn ti eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Ghana kan, Asamoah Gyan, òun ló ti ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ló ní ohun gbogbo láti jáwé olúborí nù díje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ eléyìí tí ń wáyé lọ́wọ́ ní Cameroon. Ó ṣàlàyé pé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles ó ní mùṣemúṣe wọn tó bọ̀dá múṣemúṣe. Bẹ́ẹ̀ ló tún ní ń ṣe ni bí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé láàrin wọn pẹ̀lú ilẹ̀ Egypt, ó ń ṣàfihàn pé wọ́n káàtó láti gba ife ẹ̀yẹ náà kí wọ́n sì rí i dájú pé wọ́n mú orílẹ̀-èdè Nàìjíríà yangàn. Lákòótán, lágbọ́n ti ìròyìn eré ìdárayá lọ́wọ́ kan náà, Moses Simon, Ó ti ṣàlàyé wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ló dá múṣémúṣé lábẹ́ ẹni tí í ṣe Eguavoen tí ó kó wọn sòdí. Ẹni tí í ṣe Moses Simon tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles ló ti ṣàlàyé ìdámúṣémúṣé wọn sí nínú ikọ̀ náà lábẹ́ adarí Austin Eguavoen, eléyìí tí ó kó wọn sòdí lọ sí ibi tí ìdíje náà ti ń wáyé ní Cameroon. Ó ṣàlàyé pé àwọn ìrírí àtàwọn ìlànà àtọ̀ eléyìí tó filẹ̀ fáwọn òun làwọn ń tọ̀, tó sì wá padà ń sèso oore fún wọn nínú ìdíje náà. Èyí ló pín ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí o. Kí n tó máa lọ, ẹgbọ́n àkókò inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé Bàbá Gbàgede Ìmọ̀ TV àti Oríyọmí Hamzat wọ́n jọ ní ìfọ̀rọ̀jẹ̀wọ̀ lórí ètò níkànnì yìí. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé àwọn ọ̀nà tí wọ́n fi ń ṣàtúpalẹ̀ ìṣẹ̀lẹ̀ ńlá tí ń wáyé. Mo tún mú wá fún yín wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n dóòlà èèyàn 17 nípínlẹ̀ Ondo nígbà táwọn agbébọn tó jẹ́ adigunjalè tún yìnbọn fúnra wọn. Ẹ̀rí gbọ́ pé ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo gbẹ́sẹ̀ lé àwọn màálùú tó ju 200 lọ. Lọ́wọ́ kan náà ẹ tún gbọ́ wípé Ọ̀ṣúndàrè ló sọ ìdí abájọ gan táwọn adarí ilẹ̀ Nàìjíríà fi ń pè fún mímáa kẹ́ranjẹko ní gbangba òde. Lọ́wọ́ kan náà ni ẹ tún rí gbọ́ pé Tinubu tún ti fọhùn sóde wípé ààrẹ Muhammadu Buhari ó sì lè wágbó dẹ́kun ìwà ọ̀daràn nílẹ̀ yìí. Mo fi tó yín létí pé ọ̀gágun kan ti sọ̀rọ̀ pé ìṣòótọ́ ní iléeṣẹ́ ológun ní pẹ̀lú ìṣèjọba àwa ara wa nílẹ̀ yìí. Ẹ tún rí gbọ́ pé àwọn agbésùmọ̀mí Boko Haram jí àwọn ọlọ́pàá kan gbé nípínlẹ̀ Borno. Lágbọ́n tí ròyìn ilẹ̀ òkèèrè, ẹ̀rí gbọ́ wípé ìjọba ilẹ̀ UK ti tọrọ gáfárà lọ́wọ́ ẹni tí í ṣe ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ìgbésẹ̀ kan tí wọ́n gbé tó tako ìlànà COVID-19. Lọ́wọ́ kan náà lẹ́tún gbọ́ pé ọmọ ilẹ̀ Ghana kan, Asamoah Gyan, ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà káàtó láti gba ife ẹ̀yẹ AFCON 2021. Mo tún mú wá fún yín pé Moses Simon ó ṣàlàyé pé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Super Eagles tó ń bọ̀ dá múṣémúṣé lábẹ́ adarí Eguavoen. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé kójú òpó YouTube wẹ tẹ Bàbá Gbàgede Mọ TV, ẹ subscribe, kẹ like, ẹ tí aago rán ní létí, kẹ tó ń pín kiri fáwọn ẹlòmíín. Lójú ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ yẹn lẹ máa tẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Èyí lòpin ìròyìn wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.